Ṣe rí security, òun ló paramount jù láyé yìí. Ìlú tó bá ti joke pẹ̀lú security, that means pé ìlú yẹn ti compromise. And tí a bá ti take security serious, that means pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan á máa ṣẹlẹ̀. Àbóyè yín nísìn, mo máa ṣàlàyé tó ń ṣẹlẹ̀ ní agbègbè tí mo wà yìí fáǹfààní ẹ̀yin tí ẹ̀ ń wò mí nílé. Ẹ mọ̀ pé gbogbo ìgbà ni máa ń sọ pé security is not something tó yẹ ká máa fi ṣeré rárá, but nítorí pé ìlú òṣì táwa wà, ìlú tó ti àlákà, ìlú tí kò láǹfààní kankan, láti bí gbogbo ìgbà tí à ń prepare ètò nílé láti ń gbá wuyewuye in tó ń ṣẹlẹ̀ ní agbègbè. But mo fẹ́ kẹ́ wo security. Ṣe rí mọ́tò ọlọ́pàá nìyẹn, mọ́tò ọlọ́pàá nìyẹn, mọ́tò ọlọ́pàá nìyẹn. Tẹ́ bá wo gbogbo iwájú lọ́hùn yẹn, ọlọ́pàá ló kún bẹ́ẹ̀ rẹpẹtẹ, nítorí pé security agbègbè ó ṣe kókó, security àdúgbò ó ṣe kókó. But à ń sọ fáwọn tó wà nílé pé àwọn terrorist, ìdí tó ṣe ń operate ni pé a ní security lórí ilẹ̀ wa. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn? Security kò jẹ́ nǹkan kan fún àwọn gómìnà, àwọn senator, àwọn House of Rep. Ìyẹn ní impunity àwọn terrorist yẹn ló ṣe ń wáyé ní gbogbo ìgbà lóòrèkóòrè. Tẹ́ bá wo òkè yẹn lọ́hùn, ṣé ń rí helicopter? Helicopter yẹn nísìn, ó ní tó ń pè ní thermal image. So bó ṣe wà lókè yẹn nísìn, gbogbo tó ń lọ níbí báyìí pátápátá, òun ni wọ́n monitor. Ṣe rí mọ́tò ọlọ́pàá? Mọ́tò ọlọ́pàá lélẹ́yìí, mọ́tò ọlọ́pàá lélẹ́yìí, nítorí pé security wà very very important. Security ò kì í ṣe tí ṣẹgbọ́. Ó tún dúpẹ́ lọ́wọ́ mi. Ṣe rí, ó ń dúpẹ́. Security is something tí kò ń ṣe tá a máa fi ṣe erékeré. Ṣe rí, tá a bá kúrò nínú Nàìjíríà, ẹ̀ ń fi ẹ̀mí yín wéwu. Mo mọ helicopter yẹn gbà nísìn. Ṣe rí ibẹ̀ yẹn nísìn? Ṣe rí àwọn security bọ́ńjà lásán, security máa jáde rẹpẹtẹ, nítorí pé wọ́n fẹ́ jẹ́ kó tó escalate ju bó ṣe yẹ lọ. Bọ̀ lọ́dọ̀ tiwa, wọ́n pa èèyàn 200, 200, àwa fi ń ṣe lẹ́lẹ́yà, a fi ń ṣe lẹ́lẹ́yà. A take it serious is because we are a wicked people. Ṣe rí? So now, tí bá ń ṣàlàyé fún yín, èmi máa ń like practical, a máa ń fẹ́ practicalize ẹ̀. Ẹ wá dúró ọlọ́pàá tó wà níbẹ̀ yẹn. Helicopter yẹn ló ṣì ń lọ lókè yẹn. Helicopter tọ̀dọ̀ ti yín, àfi kó máa gbé Pastor Ruga, kó máa gbé Dàpọ̀ Abíọ́dún láti one point to the other. Ṣẹ́rí òkè yẹn? Ṣẹ́rí òkè lọ́hùn? Ṣẹ́rí helicopter yẹn? Ṣẹ́rí bó ṣe ń move? So bó ṣe ń move yẹn nísìnyí, ó ń monitor gbogbo awuyewuye tó ń ṣẹlẹ̀. Ṣẹ́túrí mọ́tò ọlọ́pàá kan tún nìyẹn nísìnyí. Ṣẹ́túrí mọ́tò ọlọ́pàá kan nìyẹn. Ṣẹ́rí mọ́tò ọlọ́pàá kan tún lélẹ̀, because they don't joke with security. It is only in that contraction tó yẹ kí a ti eliminate kúrò lẹ́sẹ̀kẹsẹ̀. Àwa fi ń ṣeré, àwa sọ di ẹlẹ́yàmẹ̀yà, à ń take risk lójoojúmọ́, because gbogbo ilẹ̀ wa pátápátá ó ti wà under siege. Ẹ mọ̀ tó ń pè ní siege? Siege mean pé tó bá fẹ́ lọ láti Èkó nísìn lọ sí Abẹ́òkúta, ẹ̀mí à máa kó sókè, nítorí pé kò sí security kankan. Security tó bá dẹ̀ bá pàdé á jẹ́ security tó máa ta, tó máa gbowó lọ́wọ́ ẹ̀, tó máa ṣe jàǹbá fún ẹ. So one thing tẹ́yìn tẹ́ wà nílé tá à ń sọ fún yín, ìgbà tá à ń ṣètò lọ́sàn-án, èèyàn kan pè sórí ètò, wọ́n ní Kóìkì ló ń dẹ́rù bà àwọn tó wà nílé. Ṣé èmi ni mo ní kí Nàìjíríà ní terrorist tó pọ̀ rẹpẹtẹ? Ṣé Kóìkì ló kó wọn wọlé? Ṣé mi ni Buhari àti àwọn Ọ̀ṣínbàjò àti APC tó kó àwọn terrorist wọnú ilé? Ẹ̀yin wá ń fi ẹ fi ń ṣe ẹlẹ́yàmẹ̀yà. À ń sọ fún yín pé tá a bá kúrò nínú location 419, location confusion, location kò ní kankan tó fẹ́ ṣe fún yàn kankan, inú ẹ̀ la máa wà.
Inú ẹ̀ lẹ́ ń bímọ sí, inú ẹ̀ lẹ́ ń ṣoríṣiríṣi, but ẹ ní àlùbáríkà kankan, kò sálùbáríkà kankan, kò ń ṣèpè. And one thing we've got to remember is, until every one of us wake up and demand that it is not working, it is not working, and it has never worked, and it is not going to work. And that is something that a lot of you must understand. Look at the amount of security tó wà lẹ́yìn mi. You know why? Because they have to protect lives. They have to protect lives. Ẹ̀mí ṣe kókó, ẹ̀mí èèyàn, ẹ̀mí èèyàn is very, very important. Do you know how many people have been killed today? Look at Taraba State. Look at every part of the country. So many people have been killed. But yet, a lot of Nigerians are not taking it serious. All your concern nísìnyí ni pé ẹ fẹ́ lọ ṣe election. Ẹ fẹ́ lọ ṣe election. Helicopter yẹn dà? Helicopter yẹn ló ṣì ń lọ lókè yẹn. Sórí helicopter yẹn, inú helicopter yẹn òun ló ṣì wà lókè yẹn. Àbọ̀rọ̀ mi ò yẹ nísìn. Helicopter yẹn ló ṣì wà lókè because they are not joking with the security. And when we tell those at home, they are telling us to shut up. They are telling us we too know. It's because they have been gagged. But I only pity most of the innocent Nigerians that do not want to be part of Nigeria anymore. We will not stop talking. We will not be tired. We will continue to elaborate. We will continue to educate, and we will continue to talk about the atrocity. The atrocity that has kept so many of you in the situation where you can no longer control yourself. Àníri jù báyìí lọ. One thing is, let us remember, if we don't bury Nigeria, Nigeria go bury one of us. It doesn't matter. It could be your friend, it could be your neighbor. But we can bury Nigeria now before 2023 and continue to demand a peaceful dissolution of Nigeria. 2023 will not solve the calamity, the terrorists. Ṣé nígbà tẹ́ bá ní kí Yorùbá lọ ṣe, is he going to continue from where Buhari stopped by bringing more terrorists into the country? The question is something you need to ask yourself. My name is Olami Koiki. As we continue to say, look at it. Look at it. Can you see that? So the helicopter is not going anywhere. It just keeps going round and is recording everything right there. You can see it, right? You can see it there. In no helicopter in here, you can see it. You can see it there, right? Protecting lives. Again, more extra security. They are never tired. Because why? Because it is the duty. It is the duty and the responsibility of a society to protect the citizen. It will take 5,000 kilometers from here in London before Fulani can come and kidnap me. But you, it will only take them less than the distance between Lagos to Ondo State before you can be kidnapped. But I don't want them to kidnap you, but your governors are not investing in security. Amotekun does not have the power. Ẹ wo ohun tó lọ ṣe ní Ondo State. I hope some of you have seen the video of the atrocity that happened in Ondo State. I hope some of you have seen the atrocity that took place between Onigari on Friday last week, where a driver, you see a driver just as any of these driver that you're looking at. Again, you see another one. They are never tired. You see, they are never, never tired because security is paramount. Security, security, security. Yorùbá, ẹ tètè lajú, ẹ tètè máa sọ fún wọn pé security yín is no longer secured. 2023 cannot solve the problem of the contraction of Location 419. My name is Olami Koiki. Have a very good evening. As time comes, we will continue from where we stop again tomorrow. Bye for now.